Kan òkùnkùn tilẹ̀ tú, wọ́n wí ogun kan lè dìde sí ìlú Òsì lọ́jọ́ sí. Wọ́n bá kóra wọn jọ, wọ́n wí òkùnkùn kì í borí Òsì láyé èdò òdì. Ònà bá kóra jọ, àwọn ọ̀gbẹ́ ilẹ̀ bíríkótó, àwọn ọ̀kó sínú ilẹ̀ ọ̀hún. Àwọn èèyàn tẹ fẹ́ kó ogun jọ Òsì bá dé, àwọn ìbọn ṣe dé, àwọn èèyàn tẹ mára pamọ́ sínú ilẹ̀, àwọn èèyàn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ibi èèyàn tẹ fẹ́ kó ogun jọ Òsì bọ́n ṣe dé, wọ́n ṣe rí wí èèyàn ti jáde nínú ilẹ̀ yìí pọ̀ sí àrùn bá bẹ̀rẹ̀ sí ní bà wọ́n. Àwọn èèyàn kèrò wípé ipá àwọn ẹ ọ́ ká ọ sí èyí hàn rí tọ̀mú fẹsẹ̀fẹ. Èyí yan ọ̀jọ̀gbọ́n rí àwọn ọ̀mú pé à ló sí òkùnkùn tilẹ̀ tú ẹ̀sọ́ ní fẹ́ jáde nínú ilẹ̀ Èdùmàrè rẹ̀ ṣẹ̀dá gbogbo ríà. Ogun kèní jàjàjà ke borí o sí ní èdè òdì. Èyí náà rí tọ̀mú pé à ló sí òkùnkùn tilẹ̀ tú. Tàn bá tún lọ tàn bọ̀, ọwọ́ òsì ò rí gbèmí. Ọwọ́ òsì kè rí gbèmí láíláí. Ohun tó sí bá rí ìnáwó sí sọ. Èyí nìyàn ọ̀jọ̀gbọ́n rí tọ̀mú wí ìyàrá òsì ò rí gbèmí. Òsì ò rí gbèmí, ohun òsì rí ń lo sí ń sọ. Ìyí ònìyàn ra, òsì kèmí bàjẹ́. Òsì òmùmù tilẹ̀ tú, oríkì ìlú òsì ni jòjòló gbédé, ó mọ̀ fọ́ ní tí gàrí ṣe bí ìlú bàbá tó bí mi lọ́mọ ni. Ìyá ọmọ ayọ́ ló kó tógúntógún. Òsì ò rí gbèmí, òsì ò rí gbèmí láíláí, ohun òsì rí ló sí sọ. Ó mọ̀ fọ́ ní tí gàrí nìkan kọ́ ló sí. Òsì is the best originated in Latitians. Tẹ́bá jẹ́ ti náà gbẹ́gì lérè, náà mọ̀kúta sẹ̀sọ́, òsì rà àkọ́kọ́. Débi dé ní bàbá rẹ̀ sculptor Afọláyan. Ìbámi etí babalúlé, ànàgà gbogbo agbẹ́gilére afẹ́ ìtẹ̀sán ni méke sí o.